Bismillahir Rahmanir rahim wassalatu wassalamu ala ashrafil mursalin Muhammad ibn Abdullahi alayhi afdal salatu wa tamma taslim wa ba'd. Ustaz wa Ibn Raji, ẹ sálámà sí àwọn ará ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àwọn ustaz wa ni agbọ́ yìí. Ètò tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lélẹ́ lọ́wọ́ náà ni ọ̀rọ̀ nípa al-ikhlas. Bí tí wọ́n bá wa lọ lónìí, òun náà ni àwọn àǹfààní wo ní bẹ níbi kíyàn ó jẹ́ ẹni tó ní ikhlas, ẹni tó máa ń sin lọ́hùn nítorí tọ́lọ́hùn, tó ní sincerity nínú ìgbésí ayé rẹ̀. Kí ní àǹfààní tí ó ṣẹlẹ̀ sírú ẹni yẹn?
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin, wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu rabbil alamin, wa ashhadu anna Muhammadan Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa ọ̀gá wa ní Muhammad sallallahu alayhi wa sallam. Al-ikhlas, a wí pé láti bí oṣù bíi méjì sẹ́yìn náà là ń bára wa sọ. Bẹ́ẹ̀ ni Anabi Nuhu alayhi salam ó lóhun tó súnmọ́ 1000 years láyé, ẹgbẹ̀rún ọdún kan. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ nù Quran. 50 years ló kù kó fi pé 1000 years. Gbogbo tó fi bá àwọn èèyàn rẹ̀ sọ ikhlas ni. Àbá wa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà olùsọ̀rọ̀ Ọlọ́run lẹ́nìí tó bá ṣe pé níta àjọ ń sọ náà nìyí, á rí i pé àwùjọ wa yóò ti mọ́ jù báyìí lọ. Bí ikhlas wa tóbi tó ní Ìsìlámù yìí, ó yẹ ká mọ̀ wípé yóò máa sọ àwọn èso kan dáadáa fún gbẹ̀n tó bá ní. Nínú rẹ̀, qabulul a'mal. Gbogbo ẹni tó bá jẹ́ mukhlisu láyé, Ọlọ́run bọ̀ ní hesitate láti gba iṣẹ́ ẹ̀sìn torí bó ṣe fọlọ́run ọba ni. Ọlọ́run bá garanti wa látòrí àhánà Muhammad sallallahu alayhi wa sallam, inna Allaha azza wa jal la yaqbalu min al-amali illa ma kana khalisan wabtughiya bihi wajhuhu. Òjíṣẹ́ Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ó ní Ọlọ́run ọba, ọba tó láàrẹ̀ ga jùlọ, ọba tó tóbi jùlọ, kò ní gbà nǹkan kan nínú iṣẹ́ tẹ́rú ń ṣe àfi téèyàn bá ṣe àfọ̀mọ́ ẹ̀sìn yẹn fún òun nìkan, téèyàn sì fi wọ ojú rẹ̀. Ilé ìjà máa ń pé téèyàn bá ti lè ṣe nínú iṣẹ́ ẹ̀sìn kan téèyàn bá ṣe, tí ìkíláàsì bá ti dónú iṣẹ́ ẹ̀sìn yẹn automatically pẹ̀lú ògo Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó gbà. Eléyìí jẹ́ èrè àkọ́kọ́ tí ń bẹ fẹ́ tó bá ní ìkíláàsì. Kí ni fi ń tó nínú èrè tó tó bẹ́yẹn bá dal kìyàmà kọ́lọ̀ ní gbogbo iṣẹ́ tó ṣe láyé ó ṣe torí mi, ó yá wọnú àlìjẹ́nnà, ó pín èrè náà nìyẹn. So Ọlọ́run ọba kò ní inú ẹni náà nírú ládàá bẹ́ẹ̀. Ìkẹ́lẹ̀ kejì nínú àwọn àǹfààní tá a máa rí látara ikhlas, al-ikhlas yujidu dafi'a lil-amali wal-mubadara. Ikhlas nínú àwọn àǹfààní tó tún ní fẹ́ntì bá ní nínú iṣẹ́ ẹ̀sìn rẹ̀, òun ní máa ń jẹ́ bí driving force téèyàn fi ń ṣiṣẹ́. Ní tí èjẹ́ kágara dáyàn, kí ìkúsúsú kó báyàn, kí ìfàsẹ́yìn ti kọ̀ kó máa ṣẹlẹ̀ síyàn, ikhlas ni. Torí gbogbo ọmọ ẹ̀dá èèyàn pátá láyé náà ní ìkágara máa ń mú níbi iṣẹ́ kan sí kejì. Àmọ́ ní tí èjẹ́ kó rẹ̀yàn ò ní wípé iṣẹ́ Ọlọ́run ni. Níbi iṣẹ́ Ọlọ́run, ẹ ṣeun, níbi iṣẹ́ Ọlọ́run àbí iṣẹ́ ayé kèrè àwọn èèyàn. Akòwò jọ ni, akọ̀rọ̀ jọ ni. Kódà bẹ́ẹ̀ lómi fẹ́ kú báyìí, tí bá sì ní làákàyè náà, yóò mọ struggle náà ni. And the struggle continues, struggle continues. Bẹ́ẹ̀ sì ni ogun tá a bá ń wá ilé ayé náà, òfo náà níjọ́ kan. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, ìyìn tí èyí jẹ́ kó rẹ̀yàn ni wípé Ọlọ́run ni mò ń ṣe fún, Ọlọ́run ni mò ń ṣe fún, Ọlọ́run ni mò ń ṣe fún. Lára àwọn àǹfààní tí ń bẹ fún ẹni tó bá ní ikhlas ni. Al-ikhlas yaftahu majalatin wasi'atan lil-amal. Ikhlas ni máa ń sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè tó pọ̀ tó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ láti ṣiṣẹ́ fún ìyànú Islam. Ń jásí pé tí ikhlas bá wà lára gbogbo wa, kì í sojú ọ̀nà kan la fi lè gbà sí Ọlọ́run tá fi rẹ̀ yọ̀nà Ọlọ́run. Ẹ tí bá ń kọ́ mọ́ kíw yóò mọ̀ kọ́ mọ́ kíw, ẹ tí ń ṣe wáàsí yóò mọ̀ ṣe wáàsí, ẹni ń kọ tírà ń kọ tírà, ẹni ń kọ́ mọ́ṣáláṣí mọ̀ kọ́ mọ́ṣáláṣí, ẹni ń kọ́lé kíw yóò mọ̀ kọ́lé kíw, ẹni ń kọ́lé àwọn ọmọ òrukàn tí ń tọ́jú yóò mọ̀ kọ́. Àwọn ọ̀nà pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ tá a fi lè rẹ̀ yọ̀nà Ọlọ́run. Ìkíláàsì ni ò sí lára kó wá tá a fi ń rò pé ká ranjú máyè kan, ibi iṣẹ́ kan náà, iṣẹ́ ẹ̀sìn kan náà gbogbo ọjọ́ máa ń ṣe. Lẹ́yìn àwọn wákàtí ìrun márààrún tọ́lọ́run bá ṣe lọ́rọ̀ yẹn fún wa ká máa kí, àti ìgbàwẹ̀ àti iṣẹ́ hajj ni. Gbogbo àwọn iṣẹ́ ẹ̀sìn tó kù ó pọ̀ gan, kì í sojú kan náà. Lárò pé tàbá ti jọ wá kọjú kan sójú kan, a lè rí iṣẹ́ ẹ̀sìn ṣe. Iṣẹ́ ẹ̀sìn pọ̀. Ẹni tí ń hamọ́ Kùránì mọ́ hamọ́ Kùránì, ẹni tí ń hamọ́ ní hadith mọ́ hamọ́ ní hadith. Ẹni tó ṣe wípé ríràkátà rẹ̀ ó dojú rẹ̀ kọ wípé àwọn ọmọ òrukàn ní Islam tí yà ń jẹ kí wọ́n sanwó skul wọn. Gbogbo àwọn ọ̀nà wọ̀nyí ìkíláàsì máa ń fún yàn láǹfààní sí i. Ẹ já wo hadith kan tí ń bẹ nínú Ibn Majah tí Sheikh Albani rahimahullah tí wọ́n sì ní àdìsí yóò gún régé, ó lálàáfíà, ó sì fi ṣẹ̀rí. Abu Kabshata al-Anmari qala, sọ̀hábì ló gba àdìsí yìí wá fún wa. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ń sọ wípé mathalu hadhihi al-ummati kamathali arba'ati nafarin, rajulun ataahu Allahu malan wa ilma fahuwa ya'malu bihi fi malihi yunfiqu fi haqqihi, ورجل آتاه الله علما ولم يؤته مالا فهو يقول لو كان لي مثل هذا عملت فيه مثل الذي يعمل. قال رسول الله صلى الله عليه وسلم فهما في الأجر سواء. ورجل آتاه الله مالا ولم يؤته علما فهو يخبط في ماله ينفق في غير حقه، ورجل لم يؤته مالا ولم يؤته علما فيقول لو كان لي مثل هذا عملت فيه مثل الذي يعمل. قال رسول الله صلى الله عليه وسلم فهم في الوزر سواء. Sheikh Sarumi, bàbá túmọ̀ hadithi yìí dáadáa rí wípé ọ̀nà pọ̀ bàbá ní kíláàsì láti fi sin lọ́hùn nínú ìṣòsìn wa. Òjíṣẹ́ Ọlọ́run ní àpẹẹrẹ àlùmọ̀ mi yìí ó dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn èèyàn mẹ́rin kan. Ẹni àkọ́kọ́, Ọlọ́run bùn dúkìá, ó bùn lówó, ó tún bùn nímọ̀, ó nímọ̀, ó sì ní owó. Ń wá ń lo méjèèjì láti fi ṣètò Ọlọ́run, bí ṣe ń ná ìmọ̀ náà ní ná owó. Ọkùnrin míì àbẹ́ èèyàn míì, Ọlọ́run bùn nímọ̀ àmọ́ Ọlọ́run ò bùn lówó. Ń wá ń sọ wípé hábà á ká ní Ọlọ́run náà bùn mí náà ní owó kúmọ̀ tí mi náà ní, bí lágbájá ti ń ná mọ̀ tí ń ná owó rẹ̀ nì, bí èmi náà ìbá ṣe máa ná owó tí ìbá ṣe máa ná mọ̀ nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run ní fahuma fil ajri sawa'un, lọ́dọ̀ Ọlọ́run ọba ẹ̀san kan náà wọ́n jọ gbà, ẹ̀san kan náà wọ́n jọ gbà. Ìwọ àfa tọ́lọ̀ ń bọ́ ọmọ tí ò ti bùn ọ lówó, mọ́ sáré òjijì, mọ́ sá kò ní ìdípa ń sáré òjijì, àfi ká sà kọ́ mọ́ṣáláṣí, àfi ká kọ́lé kéwú. Mọ́lọ́run bá ti fún ọ mọ́ sí gbọ̀nà ẹ̀bùrú Dandan ni àkèé sọ̀ràn èèyàn ní kìí sọ̀rọ̀ ń gbèsè bí tọ́lọ́run ni.
Fẹ́ ní sáìtì.
Ọlọ́run ni ò sì bùn ọ lówó tó fi kọ́ mọ́ṣáláṣí, tó fi kọ́lé kéwú. Nígbà tó ti bùn ọ kò fẹ́ kó ní, torí pé kò lóore fún ọ. So ẹnu wáyé tó ọ̀rá ń ṣe ni tó sì ń ṣàǹfààní fáwọn èèyàn, àbí tíra tó ń kọ́ ni táwọn èèyàn ráǹfààní rẹ̀ yíò náà ti tó. Ó ẹ̀sì jọ yín ládàá kan náà ní pẹ̀lẹ́ tọ́lọ̀ náà bùn lówó bá níyàn bá ti dà. Òjíṣẹ́ Ọlọ́run tó wá sọ wípé bẹ́ẹ̀ náà ni èèyàn kẹta, Ọlọ́run bùn lówó, Ọlọ́run ò bùn nímọ̀. Owó tọ́lọ́run wá bùn yìí ní wọ́n á nà nínú apà, ìfi ń dà lúrú, ìfi ń takùtọ̀ Ọlọ́run. Àti ọkùnrin míì tọ́lọ́run ọba ò bùn lówó, kò sì bùn ní mímọ̀, ní wọ́n á ní kọ́lọ́run bùn mí lówó ni tó sì bùn mí mímọ̀. Irú bẹ́ẹ̀ ni náà ti ń náwó rẹ̀ tí fi ń dààmú súnà yìí, ìfi ń dààmú òdodo ọ̀rọ̀ yìí. Èmi náà ìbá han àwọn súnà lè mà jù báyìí lọ.
Ẹni tó kọ́ àwọn ọmọ lọ Cairo, tó kọ́ lọ Saudi.
Ẹ ṣeun. Gbogbo wọ́n tí wọ́n náà dánrù rẹ̀ wò, rántí àti wọ̀tán o. Gbogbo ọmọ tí ń bẹ lábẹ́ wa tá à ń gbé mọ̀ kí ó fún ìmọ̀ tí wọ́n fi takò dodo ọ̀rọ̀ Ọlọ́run, dodo ànábì lẹ́yìn sponsor wọn fún.
Ẹ máa gbé wọn lọ.
Ìwọ náà bẹ̀rù Ọlọ́run. Ìwọ ọmọ náà tí wọ́n náà sì mọ̀, ó kéwú, ó yanjú, ó sì mọ̀. Ẹni tí ń darí ẹni dàkúdà nì, tí ń kọ́ níkọ̀kúkọ tó fi ń takò ń tọ́lọ̀ wíta nàbí inú ẹ̀sìn, ìwọ náà ti pàtì bọ̀ tán ń bọ̀, ó sì pàdé Ọlọ́run jọ kan. Bó ti jẹ́ nìyẹn. Irú ẹni tọ́lọ́run wàá bùn lówó tí ò bùn nímọ̀ tí ó fi máa dalẹ̀ ayé rú, tí Ọlọ́run wá ó wá rẹ́ni tọ́lọ́run bùn ní owó tí ó bùn mọ̀, tí wọ́n á ná owó láti fi sọ̀tá ẹ̀sìn, ìwà ń wí pé kálíbi náà ní owó ni sẹ́yìn pé láwájá ń han àwọn tí ń gbóòótọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ń hàn lé mọ̀ yìí bá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ànábì ní fahuma fil wizri sawa'un, ìkíní kejì wọn, wọ́n jọ wà nù yà, wọ́n jọ wà nù ẹ̀sẹ̀ wọn jọ lónìí. Eléyìí já mọ̀ wípé ní tí ń jẹ́ al-ikhlas ó fún wa láǹfààní ká fi mọ̀ wípé ọ̀nà tá a fi lè sin lọ́hùn nínú Islam ó pọ̀ jáǹtirẹ́. Bó bá rọ́nà kan gbà fi sin lọ́hùn, Ọlọ́run dí ọ̀nà kó o ní dúkìá láti fi sin un. Ọ̀nà míì ń bẹ náà tọ́lọ́run tún ṣí kalẹ̀ tó tún lè gbà sin lọ́hùn. Ikhlas ló ṣàlàyé rẹ̀ fún wa. Sheikh Sarumi, al-ikhlas ni wọ́n ń sọ àwọn èso kan tó ṣe pé bàbá dákọ rẹ̀, bọ́kàn wa bá lọ bẹ̀ dáadáa tá a ronú pa rẹ̀, á rí wípé a ní sọ̀rọ̀ ní Islam mọ́. Ikhlas ni ò sí fún wa láyé lẹ́nìí táwọn tá Islam ṣe ń dààmú wa. Nínú àǹfààní ńláńlá tí ikhlas lè ṣe fún wa mùsùlùmí, an-nusratu wat-tamkinu ala al-a'da. An-nusratu wat-tamkinu ala al-a'da. Ìjọ tí ikhlas ń bẹ fún àwọn sọ̀hábà, bá nàbí ti train wọn tí wọ́n sì dúró lé lórí, wọ́n borí àwọn ọ̀tá Islam. Ọ̀tá Islam ti lé, ọ̀tá Islam tó kó, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n rìn lórí wọn. Nígbà tí ikhlas ti sí láwùjọ mọ́, ẹ wo gbogbo ohun tí ń jẹ́ Arab world lẹ́nìí, ẹ wo Islamic world lẹ́nìí, ibo láti lẹ́nu ọ̀rọ̀ mọ́? Àwọn ọ̀tá Islam wọ́n ń gbá wa sọ́tún, Wọ́n gbọ́ wa sósì ni. Ọ̀tá Ìsìláàmù abẹ́lé náà nínú Ìsìláàmù náà, òun náà ń ṣe aburú ṣiṣẹ́ torí pé kò sí ikhlas ni. So gbogbo ibi tí wọ́n ń ran kan ń, ẹ̀ ń jaja pando, ẹ̀ ń ja kàrẹ́ẹ̀tì, ẹ̀ ń ṣe kíni, ẹ̀ ń lọ kọ́bọ̀yìn yìí, òun kọ́kà kọ́là kọ́kọ́ tó ní wọ́n lè lò wọ́n gan against Islam. Ikhlas ẹni ẹ̀yà lọ tún ṣe lẹ́mìí ara wa. Bàbá ti tún ṣe tá a dì mọ́ Ọlọ́run, tá a fẹ́ torí rẹ̀ ṣe jihad, Ọlọ́run bó gbè wá ń jà, yóò kún wa lọ́wọ́, yóò ràn wá lórí àwọn ọ̀tá. Lára àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ pé ikhlas ó ní àǹfààní tó pọ̀ lára èso rẹ̀, hubbu ahli samai lil mukhlis wa wad'u al-qabul al mukhlis fil ard. Gbogbo ẹni tó bá ní ikhlas, lára èso tí ó máa rí látara ikhlas ni wípé Ọlọ́run ọba yóò ní káwọn tí ń bẹ ń sánmà, màlẹ́kà tí ń bẹ ń sánmà, yóò gbéfẹ̀ẹ́ rẹ̀ sí wọn lẹ́mìí. Ọlọ́run wà tó ń wá kírẹ́tì tí ń jẹ́ admission fún lórí ilẹ̀ ayé, àwọn yóò gbà tiẹ̀ torí pé ńgbà tó ti gbà tọ́lọ́run. Àdífì nínú Bukhari àti Sahih Muslim, ànábì ní idha habba Allah ta'ala al-abda nada Jibrila inna Allah ta'ala yuhibbu fulanan fa ahibbah فيحب جبريل فينادي في أهل السماء إن الله يحب فلانا فأحبوه فيحب أهل السماء ثم يوضع له القبول في الأرض. Òjíṣẹ́ Ọlọ́run ní bọ́lọ́run bá fẹ́ràn ẹrú, Jibril Ọlọ́run bá ó pè, Ọlọ́run bá ó ní ìwọ Jibril, mò ń fẹ́ràn ńlá mọ́, ìwọ náà sì mọ́ fẹ́ràn rẹ̀. Jibril náà wàá kétò, yóò wá pé gbogbo àwọn mọ̀lẹ́kà tí ń bẹ ń sánmà, yóò wá ní Ọlọ́run ọba ó fẹ́ràn ńlá máa ń yóò, ó sì ní kémi náà fẹ́ràn rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, yín náà gbẹ̀ntì bẹ́ ń sánmà, ẹ fẹ́ràn rẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run bá wà tẹ ilé ayé kalẹ̀ fún àwọn, yóò wá fẹ́ràn rẹ̀. Lábẹ́ ara tá a dé yìí, ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tí kan náà àwọn sálàfù sọ. Ó ní ittaqillaha, mi kàn rántí kan náà àwọn sálàfù yẹn. Ó ní ittaqillaha yuhibbuka an-nasu walau karihu, yuhibbuka an-nasu walau karihu. Afáà yìí ó ní wọ mùsùlùmí òdodo, bẹ̀rù Ọlọ́run, páyà Ọlọ́run. Àwọn yẹn lè máa kórìíra rẹ nísìnyí, bó bá pẹ́ tó bá yá náà, wọ́n fẹ́ ni àbí wọ́n kọ̀, wọ́n padà fẹ́ràn rẹ̀. Àwọn ànábì Ọlọ́run, wọ́n fẹ́ wọ́n kọ̀ láwọn èèyàn tọ́lọ́run rán wọn sí gbà náà, wọ́n padà dó nífẹ̀ẹ́ fáwọn èèyàn àbí wọ́n padà dó nífẹ̀ẹ́ àyàtọ̀ pé wọ́n dúró ti Ọlọ́run ọba ni. Tó yìí tí ń jẹ́ ikhlas, lára àwọn èso tó tún ní, òun máa ń ṣe sábà bí tọ́lọ̀ fi ń sípa ayá ìṣòro ayé fẹ́ dà, tí fi ń láyàn kó nù hílà hílò ayé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ níjò ní. Ikhlas lèyàn fi lè borí ìṣòro èèyàn, kò ń ṣe máa tójú bọlé káàkiri yíò gan tó ń dákún ìṣòro fẹ́ dà ni. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ó bá tún dìgbà míì kó lè fún wa láǹfààní àti ṣàlàyé síwájú àwọn èso mi àtàwọn àǹfààní mi tó tún wà lábẹ́ al-ikhlas. Hadha wallahu a'lam.
Jazakumullahu khairan. Kọ́lọ́n kó bá san àwọn ustaz wa ní ẹ̀san olóore. Àlàyé ni wọ́n ń ṣe fún wa yìí, kọ́lọ́n kó ṣe wá ní ẹni tí ó jẹ́ mukhlis. Ẹ rí i pé eléyìí ó tó ní nǹkan tí gbogbo àfa àpọ̀lọ́ máa pariwo rẹ̀ lọ́sàn-án lóru lọ́sàn-án lóru, torí pé kíni ní tí ó jẹ́ kéèyàn là nínú fìtínà, nínú wàhálà àtorílẹ̀-èdè àti ìlú, níta lè fi bọ́nu wàhálà nù. Kì í ṣe pé à ń sọ̀rọ̀ ìjọba ẹ̀yà pé wọ́n ṣàkíyèsí ẹ̀yà ṣèkínní kan, ẹ̀yà takò wọ́n, ìyẹn kọ́. So ikhlas gangan ni àkọ́kọ́. So ustaz wa, ẹ pè nọ́mbà yín kí àwọn ará lé ọ̀gbọ́n.
08037907714, 08156256660.
Jazakumullahu khaira. Síwájú kí a tó parí, gẹ́gẹ́ bá ṣe máa ń pariwo rere ilé ẹ̀kọ́ fún ọmọ tó bá fẹ́ há Al-Qur'an àti ẹ̀kọ́ ayé òde òní ní Athabat International School ní Adéwọlé ní Benin Road number 2 náà ni ó wà. Àwọn tí a bá fẹ́ pè sílé ẹ̀kọ́ náà, ká pè sí 08037395235, 08037395235. So Abdulfatah Sarumi àtàwọn ustaz Ibn Rajul kí wọ́n pé
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.